Ntí mo gbọ́ yé nípa àfa kan fẹ́ ká pàrọ̀ wa, ká pàrọ̀ wa gbogbo ntí àwọn èèyàn fi ń dá fìtínà lẹ̀, kó ń kálukọ́ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ń pa kíyèsí yín sí ọ̀rọ̀ hadith anabi sallallahu alaihi wasallam tẹ́ẹ̀fì ma bóòlù anabi gbé. Anabi ni man salla salatana wastaqbala qiblatana wa akala dhabihatana fadhalikumul mu'min. Anabi ní gbogbo ẹni tí a bá kírun tí ò kí tiẹ̀ lọ́tọ̀, bá a ti ń kírun lòun náà ṣe kí ni lókì adájúkọ kíbúlà, òun ó kí tiẹ̀ kọ̀kọ́ ẹ̀yìn sí kíbúlà, a sì pẹ́rán ọba wa jẹ́. Ànábì ní mùmínì nínú ó níwọ̀ lọ́rùn wa, wa náà ní kíni àní lọ́rùn ẹ̀. Ẹ wo the lowest level tá ànábì lọ. Ṣé ànábì náà mọ̀ pé al-imanu yazidu wa yanqus? Ànábì mọ̀. Àmọ́ kí ni the barest minimum? Gbogbo ntí a bá ti mọ̀ pé a ẹni yìí olùgbàgbọ́ òdodo ni, kò ṣẹbọ, kò ṣe bídíà, àbí ń ṣe bídíà àmọ́ kò sọ ọ́ dẹ̀ tọ́, bàbá wí fún un kò pé bọ́lọ̀ ti fẹ́ náà nù. Torí yàtọ̀ àwọn àlùfáà nù tíra àwọn aní oníbídíà yàtọ̀ fún àdáyé ìlà bìdíàtì yìí. Ẹni tí ń ṣe bídíà yàtọ̀ fẹ́ni tí ń pè èèyàn sí di bídíà. Àdánwò tó dáyé lónìí ni pé kí ni bídíà? Ntí èyí ṣe bídíà lẹ́lòmíì ń pè ń bídíà o. Ẹ́ àwọn ọ̀rẹ́ àwọn Àbú kìíní ń gbà àwọn ẹlẹ́ni ọba fi síbi jẹun gan kọ́ máa wọná lọ. Ọlọ́run ti ní arójútu gbogbo yìí ò nísìnyí, gbogbo yìí tó kù náà ó lójútu. Ọlọ́run já lẹ́mìí àtàláfíà ara. Ẹ wàláhi làzim, sunna anabi ò lé Ọgbẹ́ni ọba falẹ̀ òní ọ̀rẹ́. Ad-dinu yusr walan yushadda ahadun ad-dina illa ghalaba. Lórí eléyìí tí ń sọ àbí lórí ìbéèrè àfa káwárí yàn kọ̀sẹ́bọ, kọ́dà ààrí ipò ní bídíà, kò sí bídíà. Wọ́n tún wá ní ẹnìkan sọ ń jò ní tí mo gbọ́ kílípù kékeré kan pé wọ́n lẹ́ni ẹ irú ẹni yìí ọwọ́ á kú, àwọn wá ní ẹjọ́ àwọn ọlọ́ọ̀kẹ́ wọn ní kò sí lórí manhaj. Ah, Sheikh wa Kọmọrùdín lẹ́kọ̀ọ́, Kọmọrùdín Yunus, àwọn ni wọ́n sọ̀rọ̀ tí mo gbọ́ jọ náà tẹnìkan ní gbogbo làá kọ àwọn wa ní ṣé ń ṣẹbọ ní wọ́n ní ọ̀ṣẹbọ, ṣé ń ṣe bídíà ní kò ṣe bídíà, àmọ́ kò sí lórí manhaj. Ẹ dákun, kí ni manhaj? Ọ̀yà bíra wa o, kọ́mọ ìkóṣèlú la fẹ́ dálẹ̀. Asálàfù sọ́ọ̀lẹ̀ ridwanullahi alayhi, kí là ń pè ní sálàfù gan? Ìyẹn nípa àwọn tó ṣáájú wa ń bí ẹ̀sìn. Ọ̀gá sálàfù lànàbí sallallahu alayhi wa sallam. Gbogbo sálàfù yóò tó ní kíni, yóò tó lẹ́yìn ànábì. Ṣe rí bí àdánwò torí àfáàfẹ́ ń parọ́ wa ní òun náà mèsì ẹ̀. Sẹ́rí bí àdánwò tọkọ bá gbogbo ayé tí ń dààmú ayé lónìí, ẹ máa fi èsì. Gbogbo ẹni tọrọ ó délẹ̀ kó tó pa nábì wí kọ́lá ìmáàmù fulan, kọ́lá ìmáàmù fulan, aládàáwò ni ẹ sábà ẹ̀yìn rìpíìtì ẹ̀. Gbogbo ẹni tí ọ̀rọ̀ ẹ̀sìn ó délẹ̀ ká tó pọ́lọ̀ ń wí, ànábì wí, ìmáàmù kìíní, gbogbo àwọn ìmáàmù yìí náà ọmọlẹ́yìn ànábì ni wọn, ridwanullahi alayhim wa rahimahu. Ìpìlẹ̀ rẹ̀ sì ti ṣẹlẹ̀ lójú ayé àwọn sọ̀hábà wa láàfúrá. Ibn Abbas ṣe fatiwa ńjọ́ kan, ẹ̀mẹ̀ndínjẹ́ Ibn Abbas radiyallahu anhu, pé báyìí ló yẹ kẹ́sìn orí. Ẹnìkan wá ń wí fún pé báyìí là Abubakar wí. Abubakar ọ̀tajọ ìmáàmù àwọn ìmáàmù táwọn wí o. Kí ni Ibn Abbas wí ńjọ́ náà?
Yushiku an yanzila alaykum azabun minas sama. Aqulu qala Rasulullahi sallallahu alayhi wa sallam wa taquluna qala Abu Bakrin wa Umar. Èmi ń sọ fún yín pé Ànábì wí, ẹ̀lá Abubakar àti Umaru wí, ìyà fẹ́ sọ̀kalẹ̀ sí yín láti sánmà. Àwa náà ń ké kí yóò tó sọ̀kalẹ̀ ni o. Bí ẹ̀ ń bẹ̀sìn lọ yóò dá o. Gbogbo àwọn sálàfù ọmọlẹ́yìn Ànábì ni wọ́n, sallallahu alaihi wasallam. Ijtahadu, wọ́n gbìyànjú, asọ́ọ̀bù, ó ṣe déédéé lọ́pọ̀lọpọ̀, wọ́n lè ṣe mistake. Kò sí ẹ̀sìn màfẹ́ nìkan nù wọn. Àwọn náà wọ́n wí o. Ọ̀kan náà àwọn àgbà sálàfù ní Ìmáàmù Málìkì. Ìmáàmù, àbí wọ́n ti ọ̀hún náà kó nù sálàfù. Ìmáàmù Málìkì dúró níbi sàárẹ̀ Ànábì báyìí, sallallahu alaihi wasallam, ni wọ́n ń pè kullun yu'khadhu minhu wa yurad illa sahiba hadha al-qabr. Gbogbo èèyàn ni ó lè wí kó da, ó lè wí kó kù díẹ̀. Ẹnìkan tí ò sí àyàfi lọ́rọ̀ ẹ̀, òun lẹni tí ń bẹ nù sàárè. Ta ni ń bẹ nù sàárè ìjọ náà? Ànábì sallallahu alaihi wasallam. Sẹ́rí ọ̀rọ̀ manhaju manhaju yìí, nǹkan míì ti wọ́ o, òdodo nù o. Àfẹ́ báyàn já ti wọ́ o, àgbà tèèyàn ti wọ́ o. Gbogbo nǹkan tí Ọlọ́run àtànẹ́bí ọ̀fẹ́ àgbàláyè nú ẹ̀sìn, wọ́n ti daṣọ manhaju bò ó. Lẹ́ni mi máa béèrè question pé manhaju, ní tí ń jẹ́ manhaju ní tó nílànà, syllabus. Nígbà bá bá manhaju débi tó pé òun náà di lá manhaja lahu, àdánwò dé. Tí manhaju náà bá ní kíni, tóun náà ní manhaju. Torí ń tẹ́lẹ̀ yìí pé manhaju lónìí, ọba di lọ́la eléyìí ó tún ní kò gbọ́ manhaju yìí. Wọ́n jọ gbọ́ yìí lánàá ni o. Bọ́ba di ọ̀túnla, àánú àwọn mẹ́ta àwọn ẹ̀kẹrin náà pa mẹ́tẹ̀ẹ̀ta àwọn náà gbọ́. Ahadha dinu Muhammadin sallallahu alaihi wasallam. Sẹ́sìn tọ́lọ̀ fẹ́ràn Nabi? Kalla, kalla. Wallahi ẹ̀sìn tọ́lọ̀ fẹ́ràn Nabi kọ́. Ọlọ́run ọ̀yà ń kálukú ya ṣaitan.